Ọ̀rẹ́ tímọ́tímọ́ Máyégún gbogbo ilẹ̀ Yorùbá tó jẹ́ olú ọmọ ìlú Èkó, tó tún jẹ́ olórí ọmọ ọba Akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó tún jẹ́ máyégún gbogbo ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ gbajúgbajà olórin Fújì, Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Anífowóṣe Marshal, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate, ọ̀rẹ́ tímọ́tímọ́ tí gbogbo ayé mọ̀ pẹ̀lú ẹ̀, ìyẹn Bọ́lájí Bàsíà, ó mà ti sọ̀rọ̀ òtítù àṣírí lórí nǹkan tó ṣẹlẹ̀ gan-an lórí awuyewuye tó jáde lórí Wàsíù Àyìndé lọ́sẹ̀ yìí nípa nǹkan tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú láàrin wọn àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ValueJet ní ìlú Àbújá. Kì í ṣe ìròyìn mọ́ yí pé ọ̀sẹ̀ tá a wà yìí ní awuyewuye ńlá jáde tí ariwo ńlá tó sọ lórí ẹ̀rọ ayélujára ní ìgbà tí fọ́nrán fídíò ibi tí Alhaji Wasiu Ayinde tó ti fẹ́ wọ ọkọ̀ òfurufú iléeṣẹ́ ValueJet kúrò láti ìlú Àbújá wá sí Èkó tó ti lu síta, tó sì jẹ́ pé ike kan tó jẹ́ ike omi tí Alhaji Wasiu Ayinde gbé lọ́wọ́ ní làwọn òṣìṣẹ́ náà ní kò lè gbé wọnú aeroplane àwọn nítorí pé èèwọ̀ ni, kò gbọ́dọ̀ gbé ọtí wọbẹ̀. Ọ̀rọ̀ yìí ló sì dìjà tó jẹ́ pé K1 The Ultimate ó mà yarí pé òun yóò gbé nǹkan ike tó ń gbé dání náà, òun gbọ́dọ̀ gbé wọnú ọkọ̀ òfurufú ni. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ ValueJet yarí pé kò tó bẹ́ẹ̀, kò lè gbé wọlé. Ọ̀rọ̀ yìí ló máa di wàhálà tí wọ́n fi ní K1 The Ultimate ó da ọtí lu àwọn òṣìṣẹ́ náà lójú. Bẹ́ẹ̀ ìní bàbá náà ló tún dúró síwájú ọkọ̀ òfurufú náà pé ò ní lọ àfi bó bá jẹ́ òun wọlé, tó sì jẹ́ pé díẹ̀ ló kù kí ọkọ̀ òfurufú ọ̀hún kó pa K1 The Ultimate sójú ọ̀nà táwọn ọkọ̀ òfurufú tó máa ti ń gbéra, ìyẹn runway. Pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ó ṣe wá di ariwo tó jẹ́ pé K1 The Ultimate fúnra ẹ̀ ó ti fi àtẹ̀jáde síta láti ṣàlàyé bọ́rọ̀ ṣe rí. Ọ̀rọ̀ tímọ́tímọ́ Wàsíù Àyìndé Bọ́lájì Bàsíà ó ti tú àṣírí tó ṣẹlẹ̀ o. Ó ní in tóun mọ̀ ní wípé ike tí Wàsíù Àyìndé tó ń gbé kiri, ó láṣìírí kan tí wọ́n mọ̀ ni pé tó wà lẹ́yìn ike omi tó ń gbé kiri yún, bí gbogbo èèyàn bá rí lásìkò tó ń gbé ike kan kiri. Oníṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí lọ́dún tó kọjá ló jẹ́ kó máa gbé ike náà kiri. Ó ní lásìkò tí Wàsíù Àyìndé tó wá kọrin lórílẹ̀‐èdè Canada, ó ní ni wọ́n pè òun lójijì pé ó mà ti ṣubú lulẹ̀ lójijì tó dákú, tó sì ti sáré gbé lọ sí ilé ìwòsàn dìgbàdìgbà. Bọ́lájì Bàsíà ní kíákíá lòun fi tóun ṣe lẹ̀, òun gba ilé ìwòsàn tán ní Wàsíù Àyìndé ọ̀rẹ́ òun wà lọ. Onígbà tó ń débẹ̀, ó ti ń gba omi ìyún drip sára. Bẹ́ẹ̀ ló lóun bá mánéjà tẹ́lẹ̀ Pẹ́sì Adémọ̀kùn àti promoter tó gbé wá sí Canada, ọmọọba George, ìyún Prince George, ó lóun bá wọn níbẹ̀. Bọ́lájì Bàsíà ní níbẹ̀ ni dókítà tó tọ́jú Wàsíù Àyìndé ti jẹ́ kó dì í mọ̀ ìpè àìkí mu omi dáadáa èló jẹ́ kí ó ṣubú lójijì, ìpè kò sómi tó nu ara ẹ̀, pé kó gbìyànjú kó máa mu omi. Onídókítà náà ló wá sọ irú omi tó gbọ́dọ̀ máa mu ní gbogbo ìgbà fún un, tó sì ní omi yìí ni ló máa ń wà nù òkè tí Wàsíù Àyìndé ń gbé kiri. Ó láti ìgbà náà ìní ó ti ń gbé ike omi kiri. Ó léyìí láṣìírí táwọn èèyàn mọ̀, tó sì ní òun lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé kò ṣe ọtí ló wà nù òkè náà, ìyẹn táwọn òṣìṣẹ́ ValueJet ò fẹ́ kó gbé wọnú ọkọ̀ òfurufú, tó ní omi ló wà ń bẹ́ẹ̀. Kódò jẹ́ kó di mọ̀ pé àwọn tó bá súnmọ́ Wàsíù Àyìndé wọn yóò mọ̀ pé ó máa ń làágùn gan. Ó ní lójúmọ́ ó ń lò kọjá aṣọ funfun pélébé mẹ́rin yan handkerchief nítorí pé ó máa ń làágùn, tó sì ní torí eléyìí ló ṣe ń gbé ike omi kiri láti lè máa mumi dáadáa.